Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún ọjọ́ ìní, fún ohun gbogbo tí ẹ ń ṣe fún wa. A dúpẹ́ fún ìfẹ́ rẹ, a dúpẹ́ fún ìpèsè rẹ fún gbogbo àgbáyé. A yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé. Ẹ gbọ́ ọpẹ́ àtìyìn wa lórúkọ Jésù. A dúpẹ́, Ọlọ́run wa, torí pé ẹ fẹ́ràn wa púpọ̀ púpọ̀. Ẹ fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé bí kò ṣe kí gbogbo èèyàn kó wá sí ìrònúpìwàdà. A dúpẹ́ fún àǹfààní èyí tí ẹ fi fún wa láti máa gbọ́ ọ̀rọ̀ ìrere yìí. Ẹ gbọ́ ọpẹ́ àti wa lórúkọ Jésù. A gbàdúrà, Olúwa, pé bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ ó bùkún gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí lórúkọ Jésù. A dúpẹ́ pé ẹ ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Lónìí, a ó gbé àwọn ẹ̀kọ́ kan yẹ̀ wò tó dá lórí orúkọ ńlá tí a fi fún wa. Orúkọ ńlá tí a fi fún wa. A ó pẹ́ lórí àwọn ìwàásù yìí díẹ̀ torí pé ó yẹ láti ní ìmọ̀ pípé nípa ohun tí a fi fún wa, ohun tí a fi fún wa tí a sì gbọ́dọ̀ lò fún ògo Ọlọ́run àti fún àǹfààní wa ní ayé yìí àti ní ayé tó ń bọ̀. Ọlọ́run alààyè, Ọlọ́run Olódùmarè, ó ti fún wa ní orúkọ ńlá kan. Orúkọ tó fún wa yìí kó lè jẹ́ ìgbàlà fún wa, kó lè fún wa lóhun gbogbo tí à ń fẹ́, ká lè ní àǹfààní sí gbogbo àǹfààní Ọlọ́run, gbogbo ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ kó lè jẹ́ àǹfààní wa. Ọlọ́run fún gbogbo àgbáyé ní orúkọ ńlá yìí. Ẹ jẹ́ á gbé yẹ̀wò nínú Ìṣe Àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12. Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là. Nígbà tá a wọnú ayé tí a wà yìí lọ́wọ́lọ́wọ́ lónìí, a sọ fún wa wípé àwọn èèyàn tó wà nínú ayé lónìí, wọ́n ti lé ní bílíọ̀nù 7. A ti lé ní bílíọ̀nù 7 tí a wà nínú ayé lọ́wọ́lọ́wọ́ lónìí. Àwọn áńgẹ́lì tó wà lọ́run, wọ́n ju gbogbo àwọn tó wà láyé lọ. Tó náà wá ṣàkíyèsí pé orúkọ pọ̀ láàrin áńgẹ́lì àti ènìyàn, ṣùgbọ́n láàrin gbogbo orúkọ tó pọ̀ wọ̀nyí, Ọlọ́run kò fún wa lórúkọ mìíràn. Ọlọ́run kò fún wa lórúkọ mìíràn, ṣùgbọ́n orúkọ tó fún wa, orúkọ tó mú gbàlà wá, orúkọ tó mú dáǹdè wá ni. Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni. Ta ló fi fún wa? Ọlọ́run ni. Nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là. Kò sí orúkọ mìíràn mọ́ tí Ọlọ́run ẹlẹ́dàá gbogbo àgbáyé tó fún wa bí kò sí orúkọ Jésù Kristi fún ìgbàlà wa. A fẹ́ wo díẹ̀ nínú àwọn nǹkan tí a sopọ̀ mọ́ orúkọ Jésù Kristi, èyí tó jẹ́ pé a ó mọ sọ púpọ̀ nípa rẹ̀ ní ọjọ́ mìíràn bí Olúwa ṣe ń fún wa láǹfààní. Ẹ jẹ́ ká wò ó ní ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ 37, 47. Ìrere ti Lúùkù orí 24, Luke 24:47. Ohun tí a sopọ̀ mọ́ orúkọ Jésù nìyí, Luke 24:47. Ó dáhùn wípé àti kí a wàásù ìrere ní orúkọ Jésù Kristi ní gbogbo orílẹ̀-èdè, àti kí a wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ Ní orúkọ rẹ̀, àti kí a wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ó ní Ọlọ́run fi orúkọ yìí fún. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ló ní àǹfààní sí orúkọ yìí. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ni Ọlọ́run fẹ́ kó rí ìgbàlà. Ọlọ́run fẹ́ kó gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo àwọn tí a bí nínú ènìyàn, gbogbo ẹni tí jẹ́ ènìyàn, Ọlọ́run kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ó ní àti kí a wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀, àti kí a wàásù ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀, bẹ̀rẹ̀ láti Jerúsálẹ́mù lọ. Ohun kan náà ni à ń sọ nísinsìnyí, orúkọ ńlá tí a fi fún wa. Orúkọ ńlá yìí, Ọlọ́run ti pèsè rẹ̀ sílẹ̀. Ó jẹ́ kí ìgbàlà kó rọrùn pé àti ọmọdé àti àgbàlagbà àti ọkùnrin àti obìnrin, fún ìdáríjì ẹ̀ṣẹ̀, fún ìdáríjì ẹ̀ṣẹ̀, fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. A ó gbé yẹ̀wò ní ipa mẹ́ta. Àkọ́kọ́, orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. Orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Nínú Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 12. Ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 12, ó kà báyìí wípé, ẹni èmi kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi, nítorí tí a dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nítorí orúkọ rẹ̀. Èmi kọ̀wé sí yín, ẹ̀yin ọmọ mi, nítorí a dárí ẹ̀ṣẹ̀ yín jì yín nítorí orúkọ rẹ̀. Àṣírí yìí ni gbogbo wa gbọ́dọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ́kẹ̀lé iṣẹ́ òdodo ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ́kẹ̀lé ìrúbọ. Ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ́kẹ̀lé wàhálà wọn, làálàá tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ìyẹn ò dọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti fún wa lórúkọ ńlá kan pé gbogbo wa láti ṣẹ̀, tá a sì ti kùnà ògo Ọlọ́run. Ó wá fún wa lórúkọ ńlá yìí pé ká lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀, torí gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tó sì ti kùnà ògo Ọlọ́run. Ó túmọ̀ sí pé gbogbo wa la nílò orúkọ ńlá yìí, orúkọ ńlá tí a fi fún wa yìí, gbogbo wa la nílò rẹ̀. A ò gbọ́dọ̀ gba ohunkóhun láyè láti dí wa lọ́wọ́ láti ké pe orúkọ yìí fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Nígbà tí ẹnìkan bá gbà dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, dájúdájú irú ẹni bẹ́ẹ̀ ti ní àǹfààní sí gbogbo àwọn ìbùkún tí Ọlọ́run ní ní ayé yìí àti ní ayé tí ń bọ̀. Nígbà tí ẹnìkan bá gbà dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àlàáfíà yóò wà lọ́kàn rẹ̀. Ìbálàjà ti ṣẹlẹ̀ nìyẹn. Ó ti ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀. Ó ti ní ìdáláre níwájú Ọlọ́run. Àwa rí dájú pé ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí, Ọlọ́run ń dáríjì wá, kì í ṣe torí ohun tí a ṣe, bí kò ṣe torí ohun tí Jésù ṣe. Ohun tí Jésù ṣe la ṣe gbé orúkọ rẹ̀ ga gidigidi. Nítorí ohun tí ó ṣe fún gbogbo àgbáyé ní bàbá ṣe gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ á wo Fílípì orí 2, Fílípì orí 2 ẹsẹ̀ 9. Ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 9. Bàbá kò déédéé gbé orúkọ Jésù ga, bẹ́ẹ̀ ni kò déédéé fi orúkọ yẹn fún wa. Ohun tí Jésù ṣe ló fà á. Nítorí náà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8. Nígbà tí a sì rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí dé ojú ikú, àní ikú orí àgbélébùú. Ní gbogbo àgbáyé, Ẹnìkan ṣoṣo tó wá kú fún wa lórí igi àgbélébù náà nìyẹn. Kí ló dé tó fi wá kú lórí igi àgbélébù? Torí ẹ̀ṣẹ̀ wa ni, torí ẹ̀ṣẹ̀ rí àti tèmi ni, torí ẹ̀ṣẹ̀ tí Ádámù dá àti Éfà ni ló ṣe kú lórí igi àgbélébù. Ó wá san iye tí gbèsè yẹn jẹ́, ó san gbèsè ẹ̀ṣẹ̀ wa lórí igi àgbélébù. Nítorí náà, Ọlọ́run pẹ̀lú ti gbé e ga gidigidi. Ọlọ́run ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, ó ti gbé e ga gidigidi. Mo dẹ̀ fẹ́ sọ fún ọ wípé ẹni tí Ọlọ́run bá gbé ga, bí wọ́n pẹ̀lú bá gbèrú ẹni bẹ́ẹ̀ ga, wàá jàǹfààní. Bó o bá dẹ̀ rẹ̀ sílẹ̀, kò túmọ̀ sí pé Ọlọ́run kò gbé e ga. Ẹni tí Ọlọ́run bá gbé ga, bó o bá fẹnu rẹ̀ rẹ̀ sílẹ̀, yẹ ò nítumọ̀. Ẹni tí Ọlọ́run ti gbé ga, bó o bá fẹnu rẹ̀ rẹ̀ sílẹ̀, yẹ ò nítumọ̀. Ẹni tí Ọlọ́run ti rẹ̀ sílẹ̀, bí o bá fẹnu rẹ̀ gbé ga, kò nítumọ̀. Ọlọ́run ti rẹ̀ Sátánì sílẹ̀, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń gbé e ga, ṣùgbọ́n Ọlọ́run ti rẹ̀ sílẹ̀, ó ti sọnù bí ohun àìlọ́wọ̀, ṣùgbọ́n gbé Jésù Kristi ga. Kí ló fà á? Jésù rẹ̀ rẹ̀ sílẹ̀ títí di ojú ikú. Bàbá gbé ga, nítorí náà ó gbé ga gidigidi. Kí ló fà á tí a rẹ̀ Èṣù sílẹ̀? Torí pé ó gbéraga. Ìgbéraga ló máa ń ṣáájú ìparun. Ó sì ti fi orúkọ kan fún tó borí gbogbo orúkọ, pé lórúkọ Jésù ní kí gbogbo eékún kó máa wólẹ̀, àwọn tí ń bẹ ní ọ̀run àti àwọn tí ń bẹ ní ayé, ẹni tí ń bẹ ní ilẹ̀ àti ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé kí gbogbo ahọ́n kó máa jẹ́wọ́ pé Jésù Kristi ni Olúwa, fún ògo Ọlọ́run Bàbá. Orúkọ ńlá tí a fi fún wa nìyí. Àkọ́kọ́, fún ìdáríjì ẹ̀ṣẹ̀, fún ìdáríjì ẹ̀ṣẹ̀, láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá, ló fi sọ pé ká wàásù ìrònú pìwàdà ní gbogbo orílẹ̀-èdè. Yẹn ni pé ńgbà tó bá gbọ́ wàásù yìí, tó o bá rí i pé ẹ̀ṣẹ̀ kan wà nínú ayé rẹ, wàá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn, wàá kọ̀ ọ́ sílẹ̀, wàá wá ké porúkọ Olúwa, wàá ké porúkọ Jésù Kristi, ó sì gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Kí láǹfààní mìíràn tó tún wà nínú orúkọ ńlá tí a fi fún wa yìí? Àkọ́kọ́, fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìkejì, orúkọ ńlá yìí fún ìdáláre. Nígbà tí a bá dáríjì ẹnìkan, nígbà tí ẹnìkan tí a gbé ẹjọ́ rẹ̀ lọ sí kóòtù, tí adájọ́ wá dáhùn wípé a dá ọ láre, a dá ọ láre láìsí ìfẹ̀sùnkanni mọ́, discharge unacquitted, yẹn ni pé a ti dá ọ láre, kò sẹ́ni tó gbọ́dọ̀ mú ẹ mọ́. Ìdáláre yẹn yóò wá wọnú ọkàn. Ìkíní Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 11. Ìkíní Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 11. Ẹ jẹ́ á wò láti ẹsẹ̀ 9. Ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run. Àwọn aláìṣòótọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run ń sọ níbí, kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ó ń fi ọkùnrin bára wọn jẹ́ tàbí àwọn olè, olè nínú ilé, olè lọ́fíìsì, olè níbi iṣẹ́ ìjọba, olè níbi iṣẹ́ àdáni, gbogbo ọ̀mùtí tàbí ẹlẹ́gàn tàbí alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Ta ni yóò wà là nígbà náà? Ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé. Ó wá pèsè orúkọ ńlá yìí fún wa pé tí a bá ti ké pe orúkọ yìí, tó ronú pẹ̀dà, tó gbàdúrà lórúkọ yìí, ó gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Kì í ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ nìkan, ó gba ìdáláre. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 11. Àwọn ará Kọ́ríńtì, wọ́n kún fún ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti pọ̀ láyé lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ohun tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ li àwọn mìíràn nínú yín tilẹ̀ ti jẹ́ rí, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù.
Nípa ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ ní Káfárì. Àwọn ará Kọ́ríńtì, àwọn pẹ̀lú kún fún ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti pọ̀ láyé lónìí. Àwọn ará Kọ́ríńtì, wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ paraku, ṣùgbọ́n nígbà tí wọ́n ronú pìwàdà, a wẹ̀ wọ́n mọ́. Ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa wa, àti nípa ẹ̀mí Ọlọ́run a dá wọn láre. Ohun tó fà á tí a fi ń wàásù nìyí pé àwọn kan tó dàbí àwa náà, àwọn kan tó dàbí àwa pẹ̀lú, tó ń jẹ́ ẹlẹ́ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ńgbà tán gbàgbọ́ nínú orúkọ yìí, a dáríjì wọ́n. Kì í ṣe pé a dáríjì wọ́n nìkan, a tún dá wọn láre, a tún dá wọn láre. Wọ́n gba ìdáláre, wọ́n gba ìwẹ̀nùmọ́. Bí Ọlọ́run bá ṣèyí fún ará Kọ́ríńtì, èyí tí Ọlọ́run sì tún ń ṣe lákòókò yìí, òun ló fà á tá ò fi lè pa ẹnu mọ́, torí pé nígbà tí a bá wàásù ìrere yìí, àwọn tó bá gbàgbọ́ wọn ó là, wọn ó gba ẹ̀bùn kan náà tí a fi fáwọn tó ṣáájú. Ìdí yẹn tá a fi ń wàásù ìrere pé kí ẹlẹ́ṣẹ̀ ó lè gba ìdáríjì ẹ̀ṣẹ̀, kó má ṣe gbẹ́kẹ̀lé agbára ara rẹ̀, kó má ṣe gbẹ́kẹ̀lé ọgbọ́n ara rẹ̀. Ohun tọ́lọ́run ń béèrè ni pé ronúpìwàdà, ké pe orúkọ Olúwa. Ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ, ké pe orúkọ Olúwa, ó sì gba ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ohun tí Ọlọ́run ṣe nìyí, ètò Ọlọ́run nìyí ló fi forúkọ yìí fún wa. Àkọ́kọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀kejì, ìdáláre. Nígbà tá a dá wa láre, ó tún wá wẹ̀ wá mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn, torí ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ló ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Kò sí tó lè wẹ ẹ̀ṣẹ̀ nù lọ́kàn wa, kò sí tó lè mú ẹ̀ṣẹ̀ kúrò lọ́kàn. Ẹ̀jẹ̀ Jésù Kristi ló ń wẹ ẹ̀ṣẹ̀ nù, bá a ṣe wẹ ẹ̀ṣẹ̀ àwọn ará Kọ́ríńtì nù. Ó ní ṣùgbọ́n nísinsìnyí, bẹ́ẹ̀ lẹ́lòmíràn nínú yín ti jẹ́rí pẹ̀lú, ẹ jẹ́ alágbèrè, ẹ jẹ́ ọ̀mùtí, ẹ jẹ́ onípanṣágà. Ìjọba Ọlọ́run ò tí ì ṣí sílẹ̀ fún, ṣùgbọ́n nísinsìnyí bẹ́ẹ̀ lẹ́lòmíràn nínú yín ti jẹ́rí, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù nísinsìnyí, a ti gbẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa wa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Wọ́n gbàdá láre, wọ́n gbàdáríjì ẹ̀ṣẹ̀. Lẹ́ni Jésù yìí ò yí padà, orúkọ yẹn ò yí padà, orúkọ yẹn wà títí ayérayé. Ọlọ́run fún wa lórúkọ yìí, ìbáṣepọ̀ wà fún sáà díẹ̀. Àwọn tó wà nígbà yẹn nìkan náà bá rí gbàlà, ṣùgbọ́n torí pé orúkọ yìí wà títí ayérayé, ìgbàlà ń bẹ fún gbogbo ènìyàn lónìí. Orúkọ yẹn kò yí padà, agbára ẹ̀jẹ̀ rẹ̀ kò yí padà láti dáríjì ẹlẹ́ṣẹ̀. Ẹnikẹ́ni tó bá ké porúkọ Olúwa, òun la ó gbàlà. Ẹnikẹ́ni tó bá ké porúkọ Olúwa, òun la ó gbàlà. Nítorí náà, ó ṣe pàtàkì láti mọ èyí pé orúkọ ńlá tí a fi fún wa yìí, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nígbà tó bá ké porúkọ Olúwa. Ìkejì, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún ìdáláre, ìwẹ̀nùmọ́, ìmúkúrò ẹ̀ṣẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó wà fún ààbò wa, ààbò tó dájú lákòókò yìí. Gbogbo àkókò tí wàhálà wà, níbikíbi tí wàhálà ti lè ṣẹlẹ̀, níbikíbi tí ò sí ìdánilójú ààbò, orúkọ Olúwa wà fún ààbò wa. Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mọ́ wí. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10. Nígbà tó dáríjì wá tán, tó dá wa láre, ó tún wá fún wa ní ààbò tó dájú. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, ó ní orúkọ Olúwa, orúkọ Jésù Kristi, ilé ìṣọ́ agbára ni orúkọ Olúwa.
Orúkọ Jésù Kristi, ilé ìṣọ́ agbára ni. Kí là ń pè ní ilé ìṣọ́ agbára? Ilé ìṣọ́ agbára yìí, ó máa ń wà ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Ó lè má yé àwa tí a wà ní àrọ́, tí a wà ní tòsí níbí, tàbí àwa tí a wà ní ìhà ọ̀run níbí báyìí. Ṣùgbọ́n ní ilẹ̀ Ísírẹ́lì, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní ilé ìṣọ́ agbára. Ilé ìṣọ́ agbára yẹn, ilẹ̀kùn kan ṣoṣo ló wà níbẹ̀. Ó dẹ̀ máa ń ga, ó máa ń ga sókè, wọ́n pè ní táwà. Tẹ́ bá ti tilẹ̀kùn báyìí, kò sí ọ̀nà àti wọlé mọ́. Orúkọ Olúwa ó wá dàbí ilé ìṣọ́ agbára, èyí tó jẹ́ pé tí ọ̀tá bá ń lé ọ bọ̀, ẹni tó bá ti sá wọnú ilé ìṣọ́ agbára yẹn, ọ̀tá ò lágbára lórí rẹ̀ mọ́. Ohun tó túmọ̀ sí sí nìyẹn. Ó wá dà yìí pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì là. Sá wọnú orúkọ yìí lónìí, ìwọ náà yóò là kúrò ní gbogbo ìlépa ọ̀tá, gbogbo ọ̀tá tó ń lébù rẹ lójú oorun, lójú àlá, lójú ayé, níbi iṣẹ́, nínú ilé, ládùúgbò. Gbogbo ọ̀tá tó ń lé ẹ, gbogbo àwọn ọ̀tá tó ń lépa rẹ, ìwọ náà sì mọ̀ onímọ̀ lára yẹn pé ọ̀tá ń lépa rẹ. Sá wọnú orúkọ yìí, a ti fún ọ lórúkọ yìí, ṣe àmúlò rẹ̀, ṣe àmúlò orúkọ yìí, sá wọnú orúkọ yìí lónìí. Má gbẹ́kẹ̀lé nǹkan mìíràn mọ́. Sá wọnú orúkọ yìí lónìí. Gbogbo ọ̀tá tó ń lépa rẹ tó fi ń lọ káàkiri, ó ń lọ sókè, ó ń lọ sódò, ìwọ náà mọ̀pọ̀ tà ń lé ẹ. Onímọ̀lára rẹ̀, oní ìrírí ẹ̀, kì í ṣe ìmọ̀lára nìkan, oní ìrírí pé ọ̀tá ń lé ọ. Sá wọnú orúkọ yìí lónìí, ó sì là. Olúwa fún wa lórúkọ yìí fún ìdí kan pàtàkì. Àkọ́kọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀kejì, ìdáláre. Ẹ̀kẹta, ààbò tó pé, ààbò tó dájú, ààbò tó dájú. Wàá ní ààbò, wàá ní ìpamọ́ kúrò lọ́wọ́ gbogbo ìlépa ọ̀tá. Ìkẹrin, fún ìṣẹ́gun lórí ọ̀tá. Orin Dáfídì orí 20, jẹ́ ká wo ẹsẹ̀ 7. Orin Dáfídì orí 20, ẹsẹ̀ 7, jẹ́ ká gbọ́ ohun tí ìwé mọ́ wí. Mo sọ fún ẹ pé orúkọ yìí a fi fún wa, ó nídìí tí Ọlọ́run ti fi fún wa. Ẹsẹ̀ 7, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ewé àtegbò, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé agbára ọ̀tá, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé agbára Sátánì, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé agbára wọn, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé agbára èṣù, ṣùgbọ́n àwọn ẹlòmíràn lé ẹṣin. Ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Ní ìwé Psalm 118 ẹsẹ̀ 9, Psalm 118 ẹsẹ̀ 9, ó kà báyìí wípé, ní orúkọ Olúwa èmi ó pa wọ́n run. Bí àwọn ọ̀tá mi pọ̀ bí iná igún, bí wọ́n pọ̀ yí mi ká. Ó yá láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ó pa wọ́n run. Píparun yẹn ni pé ó ṣẹ́gun wọn. Píparun yẹn ni pé wọn ò lágbá lórí rẹ. Wọ́n yí mi káàkiri ní tòótọ́, wọ́n yí mi káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ó pa wọ́n run. Wọ́n yí mi káàkiri bí oyin, a sì pa wọ́n run bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa èmi ó pa wọ́n run. Orúkọ tí Dáfídì fi ṣẹ́gun Gòláyàtì nìyẹn. Orúkọ yẹn ni Dáfídì lò tó fi ṣẹ́gun Gòláyàtì. Gòláyàtì wo ló ń gbógun tiẹ̀ ọ́? Gòláyàtì wo lọ́jọ́ ń bá lẹ́jọ́ ń jígbó tẹ́jọ́ ń jagun? Gòláyàtì wo ló dojú kọ ẹ́? Ké pe orúkọ yìí lónìí, ó sì gba ìdáríjì ẹ̀ṣẹ̀. Ké pe orúkọ yìí lónìí, ó sì gba ìdáláre. Ké pe orúkọ yìí lónìí, ó sì ní ààbò tó pé. Ké pe orúkọ yìí lónìí, ó ṣẹ́gun ọ̀tá, ó ṣẹ́gun ọ̀tá.
Dáfídì ṣẹ́gun Gòláyàtì ní gbogbo Ísírẹ́lì. Ìwọ pẹ̀lú ó ṣẹ́gun, ó ṣẹ́gun ọ̀tá, ó ṣẹ́gun Sátánì. Ní ìparí, Jòhánù orí 14, Jòhánù orí 14, orúkọ ńlá tí a fi fún wa. Jòhánù orí 14, mo fẹ́ ka ẹsẹ̀ 13 àti 14. Àkọ́kọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìkejì, ìdáláre. Ìkẹta, ààbò. Ìkẹrin, ìṣẹ́gun ọ̀tá. Márùn yìí mo fẹ́ sọ lénìí nínú ìwé Jòhánù orí 14, ẹsẹ̀ 13 àti 14. Ẹ wo ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, wo ìfẹ́ Ọlọ́run fún ayé mi, wo ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn. Ó wá mú gbogbo ẹ̀ pátápátá, ó wá fi sínú orúkọ yẹn. Bó o bá béèrè gbàlà, ó rí gbà. Bó o bá béèrè dárí ẹ̀ṣẹ̀, wàá rí dárí ẹ̀ṣẹ̀ gbà. Bó o bá béèrè ìwòsàn, wàá rí ìwòsàn gbà. Bó o bá béèrè iṣẹ́ ìyanu, wàá rí iṣẹ́ ìyanu gbà. Bó ohunkóhun tó o bá béèrè, ṣùgbọ́n wọ́n ló ṣe àmúlò. O ní láti ṣe àmúlò orúkọ yẹn. Tó o bá ṣe àmúlò rẹ̀, bó tiẹ̀ jẹ́ pé orúkọ yẹn ńlá ni, orúkọ yẹn lágbára, orúkọ yẹn tóbi lọ́run àti láyé, orúkọ tí wọ́n bọlá fún lọ́run àti láyé àti ní ìsàlẹ̀ ilẹ̀, ọ̀run àpáàdì pàápàá fọlá forúkọ yẹn. Bó tiẹ̀ jẹ́ pé orúkọ yẹn tóbi láàrin àwọn áńgẹ́lì èṣù, orúkọ yẹn tóbi ní ọ̀run àti ní ayé àti ní ìsàlẹ̀ ilẹ̀ àti nínú òkun, kò síbi tó ti pe orúkọ yẹn, orúkọ yẹn lágbára. Bórúkọ yẹn lè lágbára tó, bó ṣe tóbi tó, àfìgbà tó bá ṣe àmúlò rẹ̀ ló tó máa mú àǹfààní wá fún ẹ. Nígbà tó bá ṣe àmúlò rẹ̀ ló máa mú gbàlà wá fún ẹ. Gbà tó bá ṣe àmúlò rẹ̀ ló máa mú ìdáríjì ẹ̀ṣẹ̀ wá fún ẹ. Gbà tó bá ṣe àmúlò rẹ̀ ló máa gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá. Gbà tó bá ṣe àmúlò rẹ̀, ó máa wò ẹ́ sàn, ó máa mú ẹ lára dá. Gbà tó bá ṣe àmúlò rẹ̀, ṣùgbọ́n tó ò lò ó, tó ò mú lò, tó jẹ́ pé ó sọ pé èmi ò tiẹ̀ lè ké pe orúkọ yẹn, gbogbo àǹfààní tí a tó rọ̀ mọ́ orúkọ yẹn kò ní jẹ́ tolúwa rẹ̀. Àwọn tó bá mú un lò, àwọn tó bá ṣe àmúlò rẹ̀, ó sì máa ṣiṣẹ́ fún wọn. Jẹ́ ká gbọ́n tí ìwé mọ́ wí. Ohunkóhun kò sí pé a lè sọ pé nǹkan báyìí ni ó pọ̀. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà lè èmi ó ṣe, ká lè yin Bàbá lógo nínú ọmọ. Bó bá béèrè ìgbàlà lówùúrọ̀ yìí, Olúwa yóò gbà ẹ́ là. Bó bá béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀, Olúwa yóò dáríjì ọ́. Kí ló ná wa ná? Kò ná ẹ lówó, kò ná ẹ lóbì. Bàbá, lórúkọ Jésù, dáríjì mí. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀. Dáríjì mí lórúkọ Jésù, ó sì gbà dáríjì ẹ̀ṣẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Bàbá, lórúkọ Jésù, dáríjì mí. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ báyìí báyìí, dáríjì mí Olúwa. Wá sí di pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ̀rí yóò wà lọ́kàn rẹ pé tòótọ́ Olúwa dá ọ láre. Ọlọ́run ti mú ìgbàlà rọrùn fún wa. Ọlọ́run ti mú ìgbàlà rọrùn fún gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ohunkóhun tó o bá béèrè ni. Bó bá béèrè ààbò pé Olúwa, kò mọ̀ ṣiṣẹ́ lọ́wọ́, kò mọ̀ sówó lọ́wọ́ mi, Bàbá, ṣàánú fún mi lórúkọ Jésù, ẹ ṣe báyìí fún mi. Ohun tọ́lọ́run ń dáhùn torí orúkọ Jésù ní bàbá ṣe ń dáhùn àdúrà wa. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun lórúkọ mi, èmi ó ṣe é. Ẹ wo ìfẹ́ Ọlọ́run, wo ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, wo ìfẹ́ Ọlọ́run fún ẹbí rẹ, wo ìfẹ́ Ọlọ́run lórí iṣẹ́ rẹ. O ò nílò àti sá lọ ọ̀dọ̀ wòlíì kankan. O ò nílò àti lọ sọ́dọ̀ bá mi yẹ̀ mí wò, ẹ bá mi yẹ̀ wò bóyá ta ló tiẹ̀ ń ṣe mí ná. O ò nílò gbogbo yẹn. Nínú yàrá rẹ tó wà, nínú ilé tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ò ní gbowó lọ́wọ́ rẹ. Sákèpé orúkọ Olúwa. Ìwé Róòmù orí 10, ẹsẹ̀ 13. Róòmù orí 10, ẹsẹ̀ 13.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10. Nítorí ọkàn la fi gbàgbọ́ sí òdodo, ẹnu la fi jẹ́wọ́ sí ìgbàlà. Torí ìwé mọ́ wípé ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ojú ò ní tì í. Tó bá ké porúkọ Jésù, ó túmọ̀ sí pé o porúkọ yẹn gbọ́ nìyẹn. Ṣùgbọ́n kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì, torí Olúwa kan náà lólúwa gbogbo wọn. Ọlọ́run kan náà ló ṣẹ̀dá gbogbo wa. Kò sí Júù, kò sí kèfèrí. Ó ti fún wa ní àǹfààní, ó ti fún wa ní àǹfààní. Ìwé sọ̀wédowó nìyẹn. Ó ti kọrúkọ rẹ̀ sí. Ìwọ náà gbàdúrà. Olúwa kan náà lólúwa gbogbo wọn, ó sì pọ̀lẹ́ ọ̀rọ̀ fún gbogbo wọn tó ké pè é, kì í sáwọn tí ó gbàdúrà. Nítorí náà, ẹnikẹ́ni, irú ènìyàn yòówù tó jẹ́, irú ẹlẹ́sìn yòówù, ọkùnrin tàbóbìnrin, ọmọdé tàbí àgbàlagbà, ẹnikẹ́ni tó bá sàpè orúkọ Olúwa, orúkọ Jésù Kristi, a ó gbà á là, a ó dá nídè, a ó wò ó sàn, a ó mú lára dá, a ó dá láre, a ó gbà lọ́wọ́ ọ̀tá. Kí ló ń dúró dè báyìí? Wọ́n sáà ké pe orúkọ Olúwa. Orúkọ ńlá tá a fi fún wa nìyẹn. Ọlọ́run fún wa lórúkọ ńlá yìí. Ó ní kò sórúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fún ènìyàn. Ẹni tá a bí nínú obìnrin là ń pè lénìyàn. Kò sórúkọ mìíràn tá a fún wa mọ́ tó fi ké pe orúkọ Olúwa, tó fi gbàdúrà tí ọ̀nà rẹ̀ yóò là, tó fi gbàdúrà tí àdúrà rẹ̀ ó gbà ní wàràǹṣeṣà. Orúkọ ńlá tí a fi fún wa nìyí. Torí náà, gbàdúrà lónìí, ké pe orúkọ Olúwa, a ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́. Ọlọ́run yóò dá ọ láre, ó ní ààbò tó dájú, ó ṣẹ́gun ọ̀tá. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, àdúrà rẹ yóò gbà. Bóyá o ti ń gbàdúrà lọ́jọ́ tó ti pẹ́ tí ò rí ìdáhùn àdúrà, kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀, kò sí ìdáláre, kò sí àlàáfíà lọ́kàn, asáǹlé ọ lójú oorun, lójú àlá, lójú ayé, gbàdúrà yẹn lónìí. Nísinsìnyí, ṣe àmúlò orúkọ yẹn. Képe orúkọ Olúwa, a ó dá ọ nídè. Képe orúkọ Jésù Kristi, a ó gbà ọ́ là. Ẹnikẹ́ni tó bá képe orúkọ Olúwa, a ó gbà á là. Bóyá o tiẹ̀ ti gba Olúwa gbọ́, ṣùgbọ́n ò tí ì ṣe àmúlò orúkọ yẹn, kó o béèrè ìdáǹdè pátápátá. Àlàáfíà wo ló ń fẹ́? Ṣó o fẹ́ ìwòsàn? Ṣó o fẹ́ ìràpadà? Ṣó o fẹ́ ìlera pípé? Pétérù wípé ìgbàgbọ́ nínú orúkọ yẹn ló mú alọ́kùnrin lára dá ẹni tí a bí lárọ láti inú ìyá rẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí Pétérù gbàdúrà pẹ̀lú ìgbàgbọ́, bàbá tiẹ̀ bí àìsàn kan mọ́ ẹ, tàbí ó jogún àìsàn, tàbá bí àìsàn mọ́ ẹ, orúkọ Olúwa, ìgbàgbọ́ rẹ ní orúkọ Jésù yóò má àìsàn náà kúrò. Tẹ́rí rẹ bá kó o sì gbàdúrà. Àǹfààní ń bẹ lónìí. Lo àǹfààní tó ní yìí, lo àǹfààní orúkọ ńlá tá a fi fún wa yìí, kó o béèrè lórúkọ Jésù, a ó sì gbà ẹ́ là, a ó sì dáríjì ọ́, a ó dá ọ láre, a ó gbà ẹ́ lọ́wọ́ ọ̀tá. Ó ní ayọ̀ kíkún, ó ní ìṣẹ́gun lórí Gòláyàtì tó ń lépa rẹ. Àlàáfíà yóò sì jẹ́ ìpín rẹ. Ṣe àmúlò orúkọ ńlá tí a fi fún ẹ ní àkókò yìí. Tẹ́rí rẹ bá kó o sì gbàdúrà. Sọ fún Ọlọ́run pé tó bá rí i pé ẹ̀ṣẹ̀ kan wà lọ́nà rẹ tó lè dènà àdúrà rẹ, ronú pìwàdà, kó o sì béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, a ó dáríjì ọ́. Ohun tí gbogbo wa ṣe nìyẹn tá a fi gbà dáríjì ẹ̀ṣẹ̀. Àṣohun mìíràn fọlọ́run. Aronúpìwàdà sì gba orúkọ Jésù gbọ́, ó sì dá wa láre, ó dáríjì wá, ó wẹ̀ wá mọ́, ó gbà wá là, ó dá wa nídè kúrò lọ́wọ́ ọ̀tá. Bàbá gbàdúrà, ó sì ń gbọ́ àdúrà wa. Wọn náà dánwò lónìí kó o sì rí i pé rere ni Olúwa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ forúkọ ńlá tẹ́ fi fún wa yìí, orúkọ Jésù Kristi, orúkọ iyebíye. Olúwa, mo gbàdúrà o, àwọn tó gbàdúrà nísinsìnyí tí wọ́n ké pe orúkọ rẹ, dáríjì wọ́n gẹ́gẹ́ bí ìlérí rẹ, dá wọn láre.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gbà wọ́n lọ́wọ́ ọ̀tá tó ń lépa wọn, tó ń lépa ìtẹ̀síwájú wọn, tó fẹ́ dènà ire wọn. Gbà wọ́n lọ́wọ́ ọ̀tá lónìí. Bí wọ́n ṣe ń sá wọnú orúkọ Jésù, ilé ìṣọ́ agbára ni, tú wọn sílẹ̀ kó dá wọn nídè lórúkọ Jésù. Mo wá gbàdúrà, Olúwa, ohunkóhun tí àwọn tó béèrè lórúkọ rẹ gbàdúrà sí lóòrọ̀ yìí, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ẹ dá wọn lóhùn gẹ́gẹ́ bí àṣẹ rẹ, dá wọn lóhùn gẹ́gẹ́ bí ìlérí rẹ, kẹ́ ẹ sì fi ayọ̀ ìgbàlà sínú ọkàn wọn, kí wọ́n sì tẹ̀síwájú àti máa sìn ọ́. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Àwọn tó béèrè ìwòsàn, ẹ wò wọ́n sàn. Gbogbo tí wọ́n béèrè, ẹ dá wọn lóhùn. A dúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.